Ẹ káalẹ́ o, ẹ kú àárọ̀ o, a kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a ti ń wò wá. Ọ̀rọ̀ kan máa ní wọ́n fi tó wa létí tó dẹ̀ ń jà rànyìn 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 lọ́dọ̀ wa, tó ń ṣe ẹni yẹn, tó ń pọ ọkàn ẹni yẹn ruru. Ó ní ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ gẹ́gẹ́ báyìí bí ọdún mélòó sẹ́yìn báyìí. Ó ní ọ̀rẹ́ kan tọ́jọ́ ń ṣe wọléwọ̀de. Ó kàn ní ṣàdédé ni ọ̀rẹ́ yẹn tó bá fẹ́ béèrè ọkọ òun, á ní ọkọ wa ń kọ́. Ìjọ́ tó ṣe kọ́kọ́ béèrè pọ́kọ wa ń kọ́, ó dá padà fún pé kí ló mí ìbá ọkọ wa ń kọ́? Ó ti béèrè àwọn ọmọ, ó ti béèrè iṣẹ́, èwo ní ọkọ wa ń kọ́ tó ń béèrè? So ó ní ó bá dáhùn lóhùn pé ṣé wọn tiẹ̀ kí ń báwọ̀ ṣeré ni, àbí kí ló ti à ń ka ìtumọ̀ sí ọkọ wa ń kọ́ báyìí? Ok, wọ́n ṣáà gbàgbé ẹ̀, wọ́n ní kálukú wò, wọ́n tún ṣeré lọ, wọ́n bọ̀rẹ̀ wọn lọ bọ̀, wọ́n bọ̀rẹ̀ wọn lọ o. Dó wọn ò jọ gbé papọ̀ mọ́, wọ́n ti ìlú oníkálukú ti yàtọ̀tọ̀ nígbà tí ọjọ́ ti ń gorí ọjọ́, ìlú ti yàtọ̀tọ̀. Ọkọ ọ̀rẹ́ náà, ọkọ ẹ̀ ò kí ń gbé inú ìlú tí ẹni tó sọ story ẹ̀ fún wa, inú ìlú tó wà. Ọkọ traveller lọkọ. Ó tó bí ọdún 2 àbí bí ọdún 3 lẹ́yìn ẹ̀ ṣá ni ọ̀rẹ́ tún máa pè. Wọ́n ti máa ń sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn, ló kàn tún ṣàdédé sọ pé ọkọ wa ń kọ́. Kí ló tẹ̀ máa ń ṣèwọ náà, ọ̀rọ̀ burúkú tó fi máa ń ṣeré yìí? Ló ní bó fẹ́ bokọ̀ ọkọ wa, kí ni ìtumọ̀ ọkọ wa náà ní nà àbí? Ìyẹn ṣàwò pé ọkọ wa ó serious ṣá ni. Wọ́n bá ṣà gbàgbé síbẹ̀, wọ́n tún kíra wọn. Ṣàdédé ló di ọ̀sán ọjọ́ kan, lèèyàn kọ́kàn wá sọ fún pé ọkọ ẹ tó tiẹ̀ travel látijọ́ yìí, ṣé o mọ o máa ń lọ yọjú wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣá? Ó lóun ò kì í yọjú, pé tó bá ti dé ó káàbọ̀, àwọn dẹ̀ máa sọ̀rọ̀, òun ò doubt ẹ̀ náà pé bóyá ó lè máa ṣe kankan lẹ́yìn. Ó ní to her own surprise o, wọ́n sọ fún òun pé ọ̀rẹ́ ẹ̀ tó máa ń béèrè pé ọkọ wa ń kọ́, ó máa ń lọ sí ọ̀dọ̀ man yẹn, ìyẹn ọkọ títí ẹ̀ tọ́jọ́ máa ń gbé. In fact, ó lè lọ bóyá for like a week, 2 weeks tọ́jọ́ máa gbé. Meanwhile, ọ̀rẹ́ ẹ̀ ṣì wà nílé ọkọ. Òun náà kò ṣe pé òun àtọkọ tòun ti jà, wọ́n sì jọ máa ń ṣeré dáadáa, wọ́n sì jọ máa ń sọ̀rọ̀. Òun àtọkọ ò jà, òun àtọ̀rẹ́ náà ò jà, but ìlú ò pa wọ́n pọ̀ mọ́. Ọkọ ti bí máa ń travel, ó máa ń lọ, ó máa ń dé, whereas ìlú ọ̀rẹ́ ti bí, ìlú ẹ̀ ti yàtọ̀. So ó wá ní ìgbà tẹ́ni yẹn dẹ̀, ẹni tó sọ fún yẹn, ó mú wọn báyìí ni, tó dẹ̀ fún ní gbogbo evidence láti lè believe pé òótọ́ ni nǹkan tí òun wá sọ fún òun, ò fún nírọ́. Pàápàá gan ìyẹn sọ fún pé tó bá fẹ́ dálẹ̀, kó pe òun sí i. Ó wá ní kó pe òun sí i, òun ò tẹ̀ lè pè yín sí tóun bá fẹ́ dá ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ̀, torí ó máa léwu fún yín, òun ò lè pè yín sí i. Ló wá fi tó àwa létí pé kí ni kóun ṣe ní situation yìí? Ṣé kóun mú ojú ajé kọ onísọ̀ ni, kóun jẹ́ kán mọ̀ pé òun ti mọ̀, àbí kí ni kóun ṣe, àbí kóun sì máa wò tóun máa fi mú wọn fún rárá tòun? Ló fi yẹn tó àwa létí. Àwa ní àwa ò lè dálé onílé rú o, àwa náà àá tún fi lọ àwọn àgbààgbà tí ọ̀rọ̀ yé tó yé sì yé pẹ̀lú pé kí wọ́n bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Òye yín àbí ìmọ̀ yín àbí experience yín lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, àbí tó ti jọ bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀ lójú yín rí, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment under post yìí, kẹ́yìn náà share experience yín pẹ̀lú wa. Ilé wa ò ní dàrú, ọ̀nà wa ò ní dàrú. Ó dàrú.